Gbogbo àwọn orí adé, lọ́balọ́ba, ọrùn ìlẹ̀kẹ̀, ìyún àwọn ọba, baálẹ̀ baálẹ̀, ìjòyè àti àwọn mágàjí, tó fi dé orí àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn, ilé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbínjẹ̀ karahun ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n máa ti panupọ̀ tó sì ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn olóṣèlú tàbí ẹnikẹ́ni lórí bí ètò ìdìbò bó ṣe ń súnmọ́lé, ìyún ètò ìdìbò ọdún tó ń bọ̀, wípé láti àsìkò yìí lọ, àwọn ò ní gba ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ èébú tàbí ọ̀rọ̀ àbùkù fún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, àti pé ẹnikẹ́ni tó bá tún yẹ̀yẹ́ ọba àwọn èèyàn Olúbàdàn, onítọ̀hún àwọn yóò gbógun tì, yóò sì rúgí oyin, yóò fẹnu fẹ́ra bíi abẹ̀bẹ̀. Ǹjẹ́ kí ló dé tí àwọn alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Ìbàdàn tó fi sọ eléyìí? Ó mà ní bí wọ́n ṣe ní àwọn kan wọ́n ti fẹ́ máa rí Olúbàdàn fín lórí ètò ìdìbò ọdún tí ó ń bọ̀ yìí. Ẹ sì rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ìní ariwo ńlá mà sọ nígbà tí wọ́n ní olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2019 àti lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party lọ́dún 2023, Olóyè Adébáyọ̀ Adélábù, tó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ náà lórílẹ̀‐èdè yìí, ìní wọ́n ní ó fọgbọ́n sọ̀pọ̀ ọ̀rọ̀ sí Ọba Rashidi Ládọjà pé olóńbáyé ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú, ìyẹn Progressive, ló ń bàjẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí pé òun ni ó kò jẹ́ kí gómìnà olóògbé gómìnà Lam Adésínà kó ṣe sáà kejì lọ́dún 2003 tó gbàjọba lọ́wọ́ ẹ̀, nígbà tó sì ní ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú Progressive tó fẹ́ ṣe sáà kẹta ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2019. Ó ní Ọba Ládọjà náà ènìyàn ó tó gba ayé wọn jẹ́ tó ṣiṣẹ́ fún alátakò. Bó jẹ́ jẹ́ pé Adébáyọ̀ Adélábù kò dárúkọ Ọba Ládọjà tààrà, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo àwọn èèyàn wọ́n mọ̀ pé Ọba Ládọjà ló ń báwí. Eléyìí ló sì di ariwo tí àwọn èèyàn tí wọ́n ń gbógun tì sí àwọn ọmọ ìlú Ìbàdàn. Látàrí eléyìí ni ló wá jẹ́ kí àwọn ọba àti baálẹ̀ pẹ̀lú mọ́gàjí ilẹ̀ Ìbàdàn kí wọ́n ṣe ìpàdé nínú ọ̀sẹ̀ tí a wà yìí, pàápàá lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí. Níbẹ̀ náà sì ti ṣe ìkìlọ̀ wípé àwọn ò fi Olúbàdàn àwọn wọlé o láti àsìkò yìí lọ. Ẹnikẹ́ni tó bá tún sọ̀rọ̀ àbùkù sí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, àwọn ò ní gbà o. Àwọn yóò gbógun ti onítọ̀hún, àwọn yóò takò onítọ̀hún, yóò sì fẹnu fẹ́ra bíi abẹ̀bẹ̀. Kò dúró sórí eléyìí o. Ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn, ìyẹn tó ń pè ní Central Council of Ibadan Indigenes, CCII, àwọn náà ti fi àtẹ̀jáde síta o nípasẹ̀ agbẹnusọ ẹgbẹ́ náà, ìyẹn Olóyè Kọ́lá Olúmídé, ló ti fi àtẹ̀jáde síta pé olórí ẹgbẹ́ àwọn, ìyẹn Olóyè Ajéníyì Ajéwọlé, ti jẹ́ kó di mọ̀ o ìpè ipò Olúbàdàn, ipò ńlá tí àwọn ọmọ Ìbàdàn fi ṣeré ni. Ẹnikẹ́ni, yálà olóṣèlú tàbí bó ti wò jẹ́ ni, tó bá sì fẹ́ máa sọ̀pọ̀ ọ̀rọ̀ sí ọba àwọn, pàápàá lórí ètò ìdìbò ọdún tó ń bọ̀, níṣẹ́ ni àwọn ò ní wo onítọ̀ níran, tí àwọn yóò sì fi ọ̀rọ̀ ọ̀hún táwọn yóò sọ di wóró sí wóró fún irú ẹni bẹ́ẹ̀ bó tilẹ̀ wù kó jẹ́.